Who is that? Ta ni ẹ?
Ṣé o expect àlejò?
Àlejò ní time o. Ah! Ṣó ya wèrè? Ta ni ẹ? Idiot wo ni ẹ? Who is that bloody fool? Sùn, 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 sùn. Ah! No, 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 no.
Calm down.
No, no, màá deal pẹ̀lú ẹni yẹn. Irú rubbish wo ni ẹ? Ah! Idiot wo ni? Eh?
Ṣèkí.
Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Ah ah, irú rubbish wo ni ẹ? Rambo, Blade, ẹ wá mi débí báyìí. Ẹ wá sí apartment boyfriend mi. Dúró ganan, ṣó ya wèrè? Àbó forí gbálẹ̀, kí ló ń ṣe ganan? Kí ni meaning irú rubbish? Harassment lélẹ̀, má dẹ̀ pọ́nkún mi. Ó dàbí pé o ti sínwín. Ó dàbí pé wọ́n ti ṣépè fún ẹ. Kí ló dé ganan? No is no, mi ò gbà, mi ò gbà fún ẹ. No is no. Àbó gbọ́ English ni? Àbó gbọ́ English ni? Ok, jẹ́ n sọ ní Yorùbá. Mi ò fẹ́ ẹ. I don't want you. Ẹ kí ló fẹ́ ganan?
Peace be unto this house. Wọlé.
Ẹ́.
Àbí kan ṣe. Get down.
Bọ́lẹ̀.
Bọ́lẹ̀.
Wọ́n tún ṣe àgọ́. Wọ́n tún ṣe tó wá. What God has joined together, Rambo will put asunder.
Boyfriend mi mọ́yàn o. Boyfriend mi mọ́yàn o. Ah, tó bá pe daddy ẹ̀ dáràn. Ẹ̀ ríran wọ̀ ọlọ́wà lọ́wọ́. Ẹ máa dáràn. Wọ́n á dùn pẹ̀lú yín.
Daddy, daddy, no, uncle, daddy, my daddy is a nobody. Even me gone, I'm a nobody. No, many body.
Nobody ló fẹ́.
Mo lè bá wọn sọ̀rọ̀. Bá wọn sọ̀rọ̀.
Ṣèkí.
Kí daddy bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ta ń daddy ẹ̀? Ah, ló ń daddy tó ń pè mí. Kí daddy ẹ̀ sọ nìyí? Ah, tó gbádùn.
Daddy mi ò.
Ló ń daddy tó ń pè mí. Ẹ́.
Ẹ wò lágbè ní daddy.
Ó dẹ̀ bá wọn sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀ náà.
Ìfọ́tí tó fún lọ́jọ́ yẹn.
Tí ìfọ́tí wo nìyẹn? Mi rántí.
Ṣèkí.
Ẹ́.
Ṣèkí o fún kú létí.
Gbọ́dọ̀ gbóná o.
Mi mọ̀ mọ́.
Dágbọ́n ẹ̀ fọ́ létí jọ. Ah, Ó gbọ́dọ̀ gbóná.
Gbọ́dọ̀ gbóná o. Gbọ́dọ̀ gbóná.
Máa fọ́ orí ẹ̀.
Bẹ́ẹ̀ létí. Ó dẹ̀ farabalẹ̀.
Farabalẹ̀.
Ó dẹ̀ farabalẹ̀.
Farabalẹ̀. Farabalẹ̀.
Máa fọ́ létí. Máa fọ́ létí o.
Use the right hand.
Okay, calm on, ma calm down ni, o ma calm down. O ma calm down. Gbówó lẹ̀.
Ọwọ́ tó lò lọ́jọ́ yẹn.
Èmi Okay, ọwọ́.
Ọwọ́ tó lò lọ́jọ́ yẹn. Use the right hand.
Ṣèkí ọwọ́ ọ̀tún ló tún fi gbọ́ kú létí. Ṣèkí
I want you to use the right hand right now.
ọwọ́ ọ̀tún gbọ́ kú létí.
Farabalẹ̀ now.